Ohun arò yẹn. Ẹ jọ ẹ, everybody, ẹ ṣe jẹ́ ká jókòó. Ẹ jọ, àti ìparí. Ẹ̀yin tẹ̀ ya fọ́tò. Ẹ jọ, ẹ jẹ́ kí a fi lọ sí candle. Ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ má jẹ́ ká mú candle lọ ní ẹ̀jọ́ torí Ọlọ́run. Owó la fi rà, ẹ fi náà sí kábíyèsí ẹ̀yẹ ẹgbẹ́ yìí. Ẹ má gbàgbé candle sórí ìjókòó yìí o. Ẹ fi náà sí, ẹ má fi náà sí candle yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a tọ́lọ́ sí candle nítorí pé
Ẹnu ẹ̀ tó tẹnu ẹ̀ sàṣẹ, ẹ bá wa ṣàdúrà ikú òjijì ká má rí mọ́.
Ká má rí ikú mọ́ láàrin ara wa, láàrin
Ká má rí ikú mọ́ láàrin mákẹ́tà, ká má rí ikú mọ́ láàrin àwọn òṣèré, ká má rí ikú.
Ní iwájú àtẹ̀yìn tó fi sílẹ̀, ẹ já máa ṣàdúrà fún.
Àdúrà, àdúrà, àwọn tí ń gbàdúrà, àdúrà. Ẹ bá wa ṣàdúrà iwájú tó dojúkọ kíwájú náà kó akẹ́yìn náà àti gbogbo àwọn tí.
Adé Lawrence náà ń bẹ lórí ìjókòó. Adé Lawrence ń bẹ ń bẹ Lawrence. Lásìláàbù ń bẹ lórí ìjókòó. Orí ẹgbẹ́ kàfíà kọ́pẹ́rẹ́tì.
Chispai over wide.
Movie house.
Akẹ́yìn náà.
Gbogbo ẹgbẹ́ mẹ́ta tẹ wà lórí ìjókòó. Àtẹ̀yìn tẹ wà níbi tá a ti rí yín, àtẹ̀yìn tẹ̀ sí ibi tá a ti rí yín, gbogbo wa pátá àní délé kábòkù ọmọ. Àdẹ̀
Ọ̀gbọ́n ní kòtò ni.
Wọ́n ní Yorùbá kọ́ Yorùbá. Wọ́n jọ díẹ̀ díẹ̀.
Ẹ má jùlọ candle sórí ìfìlà gbogbo bàbá o. Ẹ má jùlọ candle sórí ìfìlà ẹni ẹlẹ́ni o.
Music, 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 music.
If I should smile through the tears, deep inside the tears, oh, I don't know what to do. Oh, I know it's better on the other side, and I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Oh, we are pained. Ẹ̀yin ká ilé ẹ̀rín wò. Àtàǹpàkò sí ọwọ́ di làgbà o. Ọ̀sán já ojú ń ṣàn. Olùfẹ́ gbogbo kún fojú ṣògbèrè ẹ̀kún. Àbá orí kò lè já lórí. A ò fẹ́ kó lọ. Ìbínú. A ò fẹ́ kó lọ. Àbí ń pé òwò àgbàkàrà kò fi jẹ̀kọ. Àtọmọ wálé. A ò fẹ́ kó lọ. A ò fẹ́ o. A ò fẹ́ kó lọ. Àwa ò fẹ́. A ò fẹ́ kó lọ. Àbá òró pé a ó kọrin ìdágbére níwò ìkẹ́. A ò fẹ́ kó lọ. Ṣùgbọ́n iwájú gbẹ́kẹ̀ lọ o, kò dání kan fọwọ́ gbélé lójú ìgbẹ́kẹ̀ lọ. Ẹ̀rọ ìfẹ́ ti bẹ́ lọ́kàn àyà rẹ̀.
Orúkọ tèmi ni Ọ̀túnba Abíọ́lá ọmọ Ajíbíkẹ́. Osmond Gbadebo, mi ò mọ bí mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀. He is a man of principle, a man of honour, a man of integrity. Reason ni pé Osmond jẹ́ nìkan tó yẹ pé ó bá gbogbo wa ṣe, ó dẹ̀ lonú kan pẹ̀lú everybody, ó contribute nínú life so many people. Èyí tó fi lè mú mi tí mo fi lè ń sọ̀rọ̀ báyìí, ó yẹ ká ẹ mọ̀ wípé nǹkan bá mi ni. Àmọ́ àwa fi Osmond Gbadebo ni Ọlọ́run fẹ́ jù wá lọ, kí Ọlọ́run ọba kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀. Iwájú tó dojú kọ kọ́lọ́run jẹ́ kó dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ kọ́lọ́run jẹ́ kó má bàjẹ́. Osmond fìyàwó àtọmọ sílẹ̀. Àwa òṣèré, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tọ́jú ìyàwó àtọmọ tó fi sílẹ̀. Wọ́n lẹ́yìn tó ń gbẹ́lẹ̀ ló ń pòkú mọ́, ẹ̀yìn tó sunkún ariwo lásán ló ń pa. Osmond Gbadebo ó ṣe dáadáa nílé ayé kó tó kú, ó contribute nínú life ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ọ̀rẹ́ mi ni, àbúrò ló jẹ́ sí mi, àmọ́ síbẹ̀síbẹ̀ ó ti fi kú sàgbà mi. Kí Ọlọ́run bá láàánú kó bá mi tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀.
Níràkúfà gbogbo ọ̀dọ́ tó wà ládùúgbò yìí pátápátá, a ò ní ṣe candlelight yín lójijì. Gbogbo yín pátá lẹ máa débi ògo. Ilé la máa bá yín ṣí, à máa bá yín kó mọ, à bá yín yayọ̀ ìgbéga. A fìdílé Ọ̀ṣunmọ́lé yín lọ́wọ́ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ẹ̀ la ibẹ̀ kọjá látòrí akọ́bí bàbá dórí àbígbẹ̀yìn. Olúwa, ẹ mú wọn lára dá, ẹ mú wọn dúró, ẹ dáàbò bò wọ́n. Gbogbo àwọn coordinator ọjọ́ èní, ẹ ò ní sọkún o, ẹ ò ní rí ìbànújẹ́. It shall be well with our soul. Osmond Gbadébọ̀wálé Ọ̀ṣùmọ́, lórúkọ Jésù, oṣù láyà Jésù, ó máa sun oorun ayọ̀. A ò ní pera wa fún ìbànújẹ́ mọ́. So shall it be in the name of Jesus.
Ọlọ́run á jẹ́, Ọlọ́run á mú wọlé.
Àwọn màláìkà mímọ́ wá gbàdúrà wa wọlé àṣẹ.
Ní òní, Ó dùn wá lọ́pọ̀lọpọ̀ pé ìkan nínú wa ó jáde kúrò láàrin wa.
Àwọn tó láyé. Àwa fẹ́ Ọlọ́run fẹ́ jù wá lọ ni o.
Àdúrà náà la lè fi tì lẹ́yìn kí Ọlọ́run kó jẹ́ kí Ọlọ́run tẹ̀ sí afẹ́fẹ́
Afẹ́fẹ́ rere ó bá àánú Ọlọ́run pàdé.
Orúkọ mi ni Abiodun Ọmọ Akin. Nǹkan má ní ìgbàgbé tí mo lè sọ nípa Osmond ó pọ̀ gan, because he stood by me all the time and I have his back all the time. Ó máa ń cover me in many ways, in many ways. He make me stand strong every day, every day of production. Wọ́n máa ń sọ slang kan fún mi pé Bíọ́dún ó yá, ó yá, tí mi tẹ̀ mọ̀ pé ó ti wá yá ni. Wow, I love him so much. I can never forget him in my life because he did a tangible something in my life, in my career.
Orúkọ mi ni Azeez Jado Adé. Kò sí nǹkan tí mo tún fẹ́ sọ nípa Osmond ju gbogbo ohun táwọn èèyàn ti sọ lọ. Èyí tó ṣe kókó ni pé èèyàn gèrè, èèyàn gidi ni Osmond. Kọ́lọ́hún dẹ̀ bá fọ̀run kẹ́ Osmond Gbádébọ̀. Kọ́lọ́hún tọ́jú gbogbo nǹkan tó fi sáyé. Agbára Ọlọ́run kó má bàjẹ́. Ọmọ wọn, ìyàwó wọn, kọ́lọ́hún tọ́jú ẹ̀. Ọlọ́run á dúró ti gbogbo aláṣẹ Ọlọ́run. Good night, Osmond Gbádébọ̀. Rest in peace, my brother.
Osmond jẹ́ brother sí mi, ó jẹ́ èèyàn dáadáa. Osmond jẹ́ eléré pa mi. Ìjọ tèmi àti Osmond ti jọ wà, kò tí ì pè mí sí fíìmù rí pé kí n wá ṣe fíìmù, ó dẹ̀ máa ń sọ bọ̀ kò kí ń ṣe kéèyàn pé yẹn pé kéèyàn wá ṣe fíìmù lèèyàn fi máa ń ṣe dáadáa sí yàn. Wàláhì aláṣẹ, èèyàn dáadáa lèèyàn, alálùbáríkà ni. Mo sọ kíní kan níjọ́ tí ó jáde láyé, mo ní ká pé mo ti mọ̀ ni kí n ti máa bá àjà ti pẹ́, bóyá tèmi àti ẹ̀ bá jọ ń jà, bóyá kò bá ti máa affect mi bó ṣe affect mi yìí, because a máa ń ṣeré gan, even tá a bá sọ̀rọ̀ lórí phone. And again, his family wọ́n like mi, so àwọn kíní ẹ̀ wá ó jẹ́ kó affect mi gan. But nevertheless, the only thing I can say is kọ́lọ́n bá mi fi ibi tó bá wà, ipò tó bá wà ń sìn, kọ́lọ́n bá mi ṣe dáadáa fún un. Tó bá yẹ pé ibòmíì lọ́lọ́run tí ẹ̀mí ẹ̀ bọ̀ tó wá léèyàn, tó bá wá nílé olówó àbí gbogbo ibi tó bá wà, Ọlọ́run kó bá mi ṣe dáadáa fún un. Osmond kò kí n ṣe téèyàn máa ń gbàgbé o. Osmond tóbi gan, òun ló fi dàbí ìwà tó yẹ pé gbogbo ayé celebrate ẹ̀. Tó bá yẹ pé Osmond máa ń act ni, I believe Osmond máa jẹ́ number one actor tá a máa ní. But bí ó ṣe kí n act yẹn náà, Osmond tóbi, kọ́lọ́n bá ṣàlékún kẹ́, kọ́lọ́n bá rọ àwọn òbí ẹ̀ lójú, kó má pọ̀ ọmọ ẹ̀.
Hello, my name is Oluwagbemi Gaitan. We are here to pay a last respect for Osmond Gbadebo. He is a good man. I won't say more than that. The first time that I met him, he let me know that why am I staying away from him, because he would like to work. People were like, "Ah, Osmond, this guy is a, you know, he's a good guy. You can." He said, "Ah, pay me, ma pay me. Why don't you call me? Kí ló tó kí n pè mí, pè mí now. I can give you one." And sincerely, he is just somebody that is so simple to everybody. And let me say, the last time that I saw him, it was fully a memory because I told him, "What's wrong with you, sir? Kí ló ṣe yín tí ẹ fi rù tó báyìí?" He said, "Ah, ara mi ò yá ni." But with that last breath, Osmond is still working. Like, he's still working. He's still there saying he wants to work. And that was it. In short, may his soul rest in perfect peace by God's grace.
Ẹ bá wa mú dúró títí tí a fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìsìn yìí, tá a tún fi mú wá sí apá kan nísìnyí. A dúpẹ́ lọ́wọ́ yín lórúkọ Jésù. Olúwa, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ọpẹ́ wa. Àwa ń gbàdúrà fún gbogbo ènìyàn tó wà níbí.
Ẹbí àti ará àti ọ̀rẹ́ ènìyàn wa yìí, lórúkọ ti Jésù Olúwa, ẹ jọ̀ọ́ ẹ dáàbò bò wá. Ọkọ̀ wa pọ̀ òrúru ní tòótọ́, inú wa kò dùn, ṣùgbọ́n bí a bá ní ká fi gbogbo òní títí di ọ̀la ká máa sunkún, kò lè di arákùnrin wa, nítorí pé bí a ṣe fẹ́ tó, ẹ̀yin Ọlọ́run fẹ́ràn rẹ̀ jù wá lọ. Nítorí náà lẹ ṣe pè é sọ́kàn. Bíbélì tiẹ̀ sọ́tẹ̀ já mọ̀, ó ní ẹ mú olódodo lọ ṣáájú ọjọ́ ibi. A dúpẹ́ nítorí pé ẹ ti mú ènìyàn wa lọ nítorí kí ọjọ́ ibi kó tó dé. Nítorí náà à ń dúpẹ́ ní ọwọ́ yín. A wá gbàdúrà fún gbogbo àwọn ènìyàn tá kóra wa jọ pọ̀ lónìí. Lórúkọ ti Jésù Olúwa, ẹ jọ̀ọ́ ẹ dáàbò bò wá. Ikú yìí, ẹ jọ̀ọ́ ẹ má ṣe ní àkúfà láàrin wa. A fẹ́ jẹ́ kí ẹ dáàbò bò wá, gbogbo ará àti ọ̀rẹ́ àti gbogbo ènìyàn tí wọ́n jọ ń ṣiṣẹ́ àti Olasco Films. A fi ènìyàn yìí náà, a fi sí iwájú yín, nítorí pé gbogbo ará àti ọ̀rẹ́ wọ́n sọ akitiyan tí ènìyàn náà kó ní àkókò tó rí arákùnrin yìí. Wọ́n sọ ti owó àti ọrọ̀ àtọ́n gbogbo tí ó náà. A wá gbàdúrà fún Ọlọ́run. A fẹ́ jẹ́ kẹ́ túbọ̀ bá wa bùkún rẹ̀, a fẹ́ jẹ́ kẹ́ bá wa rẹ̀ lẹ́kún. Lórúkọ ti Jésù Olúwa, jọ̀ọ́ ẹ bá wa gbàdúrà.
I will first of all sympathize with the family. We lost a good man. We lost a brother. The whole industry lost a talent. Osmond is a bundle of talent. He's loved by everybody in the industry. I've known him for quite some time. Let me say like 25 years ago. We've been together. We have done so many movies together. Everybody, every actor there or people working behind the camera will testify to the fact that Osmond is somebody who is never a sad person, even till the last minute he left us. Osmond is somebody who is very generous, very caring. He has an open heart. He has a very big heart. He has a very generous nature. I just want to implore the family that Osmond is not someone we will be mourning. We should celebrate him because he lived a fulfilled life. He lived a fulfilled life. If anybody here is privy to the viral video of him, the last minute he was with us, you will see that Osmond was always a happy person. I believe and I pray to God Almighty to grant him eternal rest.
Mo rí Osmond Gbadebo gẹ́gẹ́ bí áńgẹ́lì tó ti ara èèyàn wá sáyé. Cause bí senior colleague mi ṣe sọ, Mr. S. Ayinde, Osmond ò kì í ṣe èèyàn tó máa ń ka nǹkan kún ká ní bóyá àwọn àtẹ̀yànjọ ní jàǹsìn, bóyá wọ́n wá bínú, within 2 minutes Osmond ti máa sọ fún ẹ pé má ṣe bẹ́ẹ̀ mọ́, nǹkan tó ṣe yẹn mi láìpẹ́ mi nígbà mi ní ṣe mọ́, and ó máa parí síbẹ̀ ni. Kò kí ń dìyàn sínú. Osmond ò kí ń ṣe ẹni tó máa bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ ojú tí ò ní bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ inú. Mo wá gbàládùra fún ẹbí olóògbé pé kọ́lọ́mbà wa túbọ̀ rọ̀ yín lójú, kọ́lọ́mbà wa dúró sí ìyàwó àti ọmọ Osmond àtàwọn tá jẹ́ industry náà, kọ́lọ́n túbọ̀ rọ̀ wá lójú, cause kò sí rẹ̀. Ẹ má bínú.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK? Kò gbọ̀kẹ̀ kì Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán.